Wá kí yín kẹ́ tó wá sí ìlú yìí lè máa sọ pé ah, mọ̀rẹ̀mí mọ̀rẹ̀mí òkè kó wá kí yín sí ẹ̀ tí ẹ̀ tí ìjẹ́ kó tiẹ̀ kúnlẹ̀ kí yín rárá.
Ó má kúnlẹ̀ fún mi, ó náà lè fi ọmọ yẹn fẹ́.
Ẹ ló ìyá Adékọ́lá, ṣé gbogbo ìgbà tó wà nílé tó bá ń lọ ṣọ́ọ̀ṣì sọ ọmọ múra báyìí?
Kí ló dé tẹ́ wá ń pariwo lé mi lórí báyìí?
Èmi tí mò ń sọ̀rọ̀ jẹ́jẹ́ ń pariwo sáriwo rè báyìí.
Yes, you are yelling.
Jẹ́ẹ̀lì ṣé trace and gel àbẹ̀wò.
Kúrò àgbáyà ó lè ẹ wá rò pé nǹkan tó kù yìí kù ni kẹ lọ gba ẹni tèmi fẹ́, ah, máa fi ríyàn tí mo jẹ́ máa fi wọ̀n.
Àmọ́ ìrànlọ́wọ́ kan mo fẹ́ kó o ṣe fún mi, dákun, kó tó di pọ́ ọmọ tó ń bọ̀ yìí ó dé. Ó wù mí kọ́ ọ̀ra mọ́rú wá fún mi, bóyá kó bá ń parọ́ fọmọ rẹ kó kàdá gbá mi kó sì pọ̀ gan pé wọ́n fẹ́ràn mi yílẹ̀ o.
Ẹ má sọjà.
I told you I was coming to the restaurant. I just saw your mom.
Oh, gbà mí gbọ́ for real. Then switch to video call. Good evening, ma. Ẹ jọ̀ọ́, mummy tó jókòó síbí lẹ́kọ̀ọ́.
Mummy wo ni?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín bí tó ń sọ, ah, ẹ gbà anything tẹ́ bá fẹ́.
Kí ló ń sọ níbo ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Mummy tó wà.
Kúrò bí jáde.
Oh, hello. Oh, Nicola. Yàrá mo wà. Oh, mo gba wẹ̀ ẹ́. 12 ni mo break.
I'm a babu, I live in the zoo. Mo ń dágbénu yàrá, I live in the room.
Ìyá fògùn fáwálé.
Mi ìfọlógún kọ́ adélé kó dìde bẹ̀rẹ̀.
Ẹ̀yọ́ kan mọ̀ sí gángan gan ni.
Gángan kọ́ máa gbóòórùn yẹ̀pẹ̀.
Èrè wo ló wọlé yìí? Èrè wo lé yìí?
Wọ́n ṣe sọ gan náà ló ṣe rí tádé rà yìí.
Ọ̀gbẹ́ni ọkọ̀ tó ń parí gbogbo fàmì, kí ló ṣe ẹ?
Ìwọ ìrà.
Tí gòdì kan báyìí.
Èmi nìkan ẹ mọ iye owó tó kúrò ní àkáǹtì mi, 30 something thousand, kí lẹ fi ṣe?
Ilé ẹgbà láti fẹ́ mi. Ṣé ẹ ti ẹ má bínú, ẹ dákun, ẹ ti bímọ rí?
Ọmọ bíi ti bò. Ojú ìwọ tó wọlé yìí sójú sójú ẹ̀ gbígbé abiyamọ ni.
Ẹ wo bàbá ṣe fẹ́ gbọ́, èmi ti bímọ o.
Káàdì àwọn sọ pé ó bímọ bímọ náà, bó ṣe ń kàràmọ̀ pé ó bímọ kò lè bí jẹ́ ọkàn àbí méjì lọ, ẹ dákun sọ́mọ lẹ́yọ̀kan àbí méjì.
Ọmọ márùn-ún ni mo ti bí.
Shafi, why? I freaking introduced Mike to you as my boyfriend. Why did you go on a date with him?
It was just a harmless date with the boyfriend that you freaking introduced. I didn't ask him to take me out. He was the one who wanted to take me shopping.
Are you blind? Shafi.
Oh, it's you.
Of course it's me. How you doing?
I'm surprised you even remember my name with the way you were giving me attitude the other night.
No, but seriously, he gave you the key to his house.
Yeah.
Shafi, this is serious. So it be like say Jackson don't follow you.
Jackson has fallen hook, line, and sinker.
E no shock you, me? Eh? E shock me o. Wait oh, wait, wait, wait. So na Shafi dey act inside house like housewife.
Your boyfriend is here. I gave him the address that you'll be here.
Hi, ladies.
Ade, what do you want? Why are you stalking me?
Hey, ṣe di balabala.
Do you want to take me out to dinner? I would love to go to dinner with you.
So what's the meaning of all this nonsense now, Shafi? All you think of collecting money from another man, talk more of even going on a date with me.
Ṣé o fẹ́ pa mí ni?
I want to marry her. I want her to be the mother of my kids.
They swear give you.
Ah.
Follow me back.
See you.
So if Shafi comes back to you now and say, "I'm so sorry, I don't know what happened," with her eyelash, you open your chest and hug her back.
Kọjá òye mi o, kò máa Kò má má yé mi. Ó kọjá òye mi o. Kò má má yé mi. Tá bá sọ̀kò sọ́jà, abara lé, abara lé o, abara lé. Tá bá sọ̀kò sọ́jà, abara lé, abara lé o, abara lé. Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọlọ́ṣà, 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 ọ̀gárá, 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 ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá. Jadi mali male, ọ̀ṣọ́yà Mario. Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá ọlọ́ṣà. Ọ̀làrọ̀nù, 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 ọ̀làrọ̀nù. Ọ̀làrọ̀nù, ọ̀làrọ̀nù, ọ̀làrọ̀nù. Ah, ọ̀làrọ̀nù. Ó jọ káté kò jọ káté, ó fẹsẹ̀ méjì tilẹ̀. Ó láronú. Oho, kọjá òye mi o, kò má má yé mi. Ó kọjá òye mi o, kò má má yé mi.
O lè bá mi sọ, you can't tell me that. No, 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 wo bí, wo bí, wo bí. Ipa ò rajà, ipa ò ká. Ẹnjìníà, má jẹ́ kémi àti ẹja. Ìwọ ló kọ́, ìwọ ló ń supervise ẹ̀, ìwọ ló gbé fún àwọn student yẹn. Ṣó lọ́rọ̀ hostel, owó tá à ń ná sí hostel ó ju owó tá à ń pa lọ. Ok, farabalẹ̀, farabalẹ̀. Tí wọn ò bá ti lè comply pẹ̀lú wọn bá change tá a fi sí yẹn, ẹni tí ò bá lè comply kó jáde. Ṣé o bó mọ̀ pé student kan ti fọlọ́pàá mú wa rí tó ní sọ́kà àwọn èkó àwọn tètè kó ìkan sọ pé páànù ti ṣí? Ẹni tí ò bá ti lè comply pẹ̀lú òfin tó fi sílẹ̀, ẹgbàá kúrò lọ́wọ́. Ok, then ṣé engineer yẹn ṣe ti roof ti hostel kejì yẹn?
Hi, Mom. I'm fine, Mama. Well, okay. Báwo ni? How is everybody? Gbádùn nǹkan.
Oh, very good. Hold on. Má kúrò lórí phone, hold on. Má kúrò lórí phone.
Olúwa dára sí mi.
Yes, Daddy,
A dà fún ẹ. Ojú ò ní tiẹ̀. You will succeed. O ò ní rálàtakò. Ọkọ ọba ní US, àdá ọba l'Amẹ́ríkà yẹn kò ní ṣá ẹlẹ́sẹ̀. Nǹkan ẹyọ kan náà ni màmá kọ̀ǹtínú láti máa sọ fún ẹ. Rántí ọmọ ẹni tí ìwọ ṣe. Kò sí ilé tó fẹ́ kọ́ fún wa táwa náà ò ti kọ́. Kò sí mọ́tò tó fẹ́ rà fún wa táwa náà ò lè rà. Kò dẹ̀ sóúnjẹ tó fẹ́ gbé fún wa jẹ tá a lè fún warawara jẹ. Nǹkan ẹyọ kan yẹn ni pé tún orúkọ wa ṣe, protect orúkọ wa yẹn.
Ẹ jẹ́ kí n pè é padà.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Báwo wá ní? Ah.
Kí ló ṣe?
Ọdún kọ́ọ̀tù fún mi.
Kọ́ọ̀tù fún.
Kí ló máa ń ṣe? Kí ló máa ń ṣe dára náà? Kí ló ń dára ò balẹ̀?
Ara ò kì í balẹ̀.
Ẹ sọ́dọ̀ mà.
Ẹ ó dúró pé ti sọ̀rọ̀ tán ni.
Ó ṣe máa rò bẹ́ẹ̀. At least tó bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀, á tiẹ̀ dedicate time, á lè sọ pé kò mú gbọ́n tí wọ́n wí. Ok, báwo ni question mo fẹ́ bí sí? O ti cut.
Ẹ má bínú, àá pè á mo bá ṣe máa tó pè padà tá a máa bá sọ̀rọ̀. Ẹ má bínú.
Ah, ọlọ́mọ yọ ẹ o. Mo rò pé o ti cut ni. Nígbà tó mú gbó bẹ́ẹ̀rì. Èmi ni mo ń ṣe sanwó fún ẹ báyìí tí mò ń lò ẹ. Ẹ ó ṣẹ̀ṣẹ̀ lè cut báyìí.
Babe, how did you discover this place?
You suppose know me now. Oh, mommy now. Know me as your randa. Aboki Suya spot.
The spice, everything is just, it's almost like I'm taking it to Nigeria. Like,
Uh-uh. Feel it. Aboki Suya. You dey this town, you don't know Aboki Suya.
Let me see that.
You don't know Aboki Suya spot.
Give me, let me see.
The guy is humble and hardworking. I'm telling you, and guess what? Tí a fẹ́ ṣe party, any party, ẹ pè, ó máa come true. Kò sí nǹkan tó ń kí n ta. Bọ̀bọ́ yẹn good, very hardworking guy. Very humble.
You don't do home delivery?
Home delivery. Nọ́mbà tó wà bẹ́ẹ̀ kí ló kún sí this girl
No.
Wait, so tell my friend, like, I want to have food in the house.
This is This is definitely going to be my club.
Yes. Any event, it come true.
Yeah, like, Yeah, come on,
The guy is hardworking and humble.
Wow. Yeah. Like, this year is on point.
I know. Ó dẹ̀ farabalẹ̀.
I talk to him.
Àwa la pè wá.
Kí ló máa ṣe ní girls yẹn náà?
Farabalẹ̀ jáde. Kí ló dé? Kí ló dé?
You guys are talk things out.
Hello, ladies.
Hi, Richie.
Hey,
how you doing?
I will just I will say.
Okay, sit down.
Oh, you guys leaving?
Ẹ sọ̀rọ̀.
All right. Dara. Dara. Talk to me now.
I like it.
Nice.
It's very beautiful.
This is a real good one.
Yeah, our latest design. Yeah.
Ah, ọ̀gá, ojú mi kàn ṣe. My
That is beautiful.
I know, I know. Ah. Oh. Look at it.
Ẹ mú àǹtí. Wọ́n lè fit it gan. It's nice.
Hey, I know it. Ah, just look at it. Mo ṣe rò ní actually. Ah, yes, I will. Bóyá later. Ah. Oh my God. Ẹ wo, màmí lè máa wọn.
Dára, kí ló dé?
Kí ló ń ṣe?
Dára, bá mi gbé náà.
Gbé kí ni? Mo ní kókó lọ kó ọjà wá kí n dẹ̀ wo tèmi tó wá sọ pé kìíní kan.
Dára, má try me. Ibo you saw me tó ní tí mo dìde tí mo lọ gbé.
No, no, no.
Dára, èmi mo mú báàgì yẹn, take time.
Eléyìí ni mo fẹ́ jàre.
A ní lóríṣiríṣi. Mo ní another one tó jẹ́ the same design, another different colour.
The same design.
Design, bá mi gbélé.
Yeah.
Bá mi gbélé.
Ẹni yellow ẹ̀.
Yellow ẹ̀ wà.
Ẹ máa bá mi gbé yellow yẹn wá. Ah, nǹkan tí èèyàn bá ti mú ló máa fi mú tiẹ̀.
Kò máa dá kí ló máa kọ́ lọ́rẹ̀ẹ́ tó copy copy èèyàn o. Èmi mo ní belt yẹn.
Ní kí ni? Ẹ ṣáà ní ilé méjì torí àlè máa jọ lo nǹkan kan náà.
Dára, kò lè fi ìtẹ̀.
Àmọ́ nírú ẹ̀ mi.
Èmi máa mélè ṣàbọ̀, ó yẹ kẹ́ máa láwọn premium stuff tẹ́ pé only one ni, kò ní sí ìkejì ẹ̀, torí mo lè máa lo nǹkan pẹ̀lú ọmọ kíkẹ́, wàhálà ẹ̀ ti pọ̀ jù, so máa mélè.
Kò lè fi ìtẹ̀.
Ní kí ni? Ní kí ni?
Kò lè fi ìtẹ̀.
Tí wọ́n lè fẹ́ fit? Kò lè mo ṣe lára.
Oho, kọjá òye mi o, kò má má yé mi. Ó kọjá òye mi o.
I love all this one.
Àwọn tí ẹ̀ náà ìbàjẹ́ wá dára, ó ṣe gan, ó kí n rojú owó.
Babe, ṣé mo wọ ẹ́?
Dára, gbọ́ ló mọ́lẹ̀.
Mi mọ̀ bó ṣe dé ní báàgì mi.
Báwo ló ṣe máa ní òun mọ bó ṣe dénú báàgì ẹ? Dára, ṣó yìí ń jalè ni? I thought you stopped already.
Mi ìfẹ́ wo, mi ìmọ̀ bí lè ṣe dénú mi ìmú, mo kàn ń wo lẹ́ǹkan ni.
Wọ́n já máa lọ, já máa lọ, já máa lọ. Òun mọ bó ṣe dénú báàgì ẹbí ti báwo. Òun mọ bó ṣe dénú báàgì ẹbí ti báwo. Òun mọ bó ṣe dénú báàgì ẹbí ti báwo. Kí ni? Kí ló ṣẹlẹ̀? Ní kí ni? Kí ni o? Ah! Ẹni sùúrù, ẹ tí chain wo lẹ?
Chain ọwọ́ àǹtí àti ìmúra.
Dára.
Òun dà, òun dà, òun dà.
Ah, mú chain.
Wọ́n mú chain.
Chain wo? Ṣé tí wọ́n ló lé dáadáa?
Mo ti wọ́n lé mi ò.
Pẹ̀lú gbowó tọrọ kí ni dára kí wọ́n sọ kókó jọ dákẹ́ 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 dákẹ́, kí ló ń sọ? Òun owó tá a náà lé ni.
Àǹtí, kò sí chain níbẹ̀, mo ti wọ́n gbogbo nílé mi ò bá chain mi.
Ẹ lè ṣọ́.
Mo ti wọ́n.
Ẹ lórí chain yìí, ẹ lórí chain yìí. Bá mi fún wọn. Fún wọn lówó jẹ́ má sọ nǹkan kan, mú chi fọ́ọ̀nù jáde ká sọ owó fún wa yìí náà. Báwo ni sọ mi láìkí sọ tí sọ́ọ̀tì ẹ ti pọ̀, kí ló dé?
Ẹgbẹ́ mi.
Kí ló dé ọjọ́ àyíwá báyìí mánéjẹ tí sọ pàtó nǹkan ló ṣọ́
Ní $2,500.
Ẹ jọ Pẹ̀lú owó tá a nínú bẹ́ẹ̀.
$2,500. Ẹ má bínú.
Pẹ̀lú owó tá a nínú bẹ́ẹ̀.
Ẹ máa sanwó ilé. $2,500.
Láyéláyé yín mi ò débí mọ́.
Ẹ má bínú.
Mi ò débí mọ́.
Ẹ lónìí mo jẹ tí màá fi títà.
Problem yín nìyẹn.
Ẹ má bínú.
Problem yín nìyẹn. Kò sí nǹkan tó yẹ sọ. Mo máa A máa send ẹ̀ sí ẹ, a máa send ẹ̀ sí ẹ.
Mo gba cash app, mo gba
Kí ló ń bẹ̀rẹ̀? Kí ni nọ́mbà? Kí ni nọ́mbà?
Nọ́mbà mi.
Nọ́mbà ẹ̀ 77 kí ni? Ó ti pé, ó ti pé, ó ti pé, ó ti pé, send ẹ̀ sí wọn, dá máa lọ.
Kò ì wọlé o.
Àwọn ó máa wọlé sí jáde. Láyéláyé yín mi ò débí mọ́, mi ò débí mọ́ pẹ̀lú gbowó tá a ná, owó ní gbowó dáadáa òṣì. Owó náà ṣó alẹ́ ògbọ́n ní mọ́tò jà máa lọ.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ tí wọlé. Ẹ ṣé o. Ẹ ṣé àǹtí, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé àǹtí. Màmá rí yín bá. Ẹ ṣé mà. Ẹ ṣé, mo dúpẹ́. 2,500. Èrè ló ní mo jẹ́. Àbínú dúdú wà ní. Àwọn náà mú àǹtí ẹ ló máa mú. Èlé èrè ló ní mo jẹ́. Tí màá wá fi 2,000 tafàlà. Ẹ má bínú àǹtí, ẹ ṣé o. Ẹ má bínú. Ẹ ṣeun. Màmá rí yín bá. Mo ti mọ̀ pé àwọn náà máa mú. Ah, odidi ṣé ní 2,500. Tọ́ntọ́n. Èló ni mo jẹ? Èló ni gbogbo gbá tí mo gbé? Èló ni mo gbé sórí igbá? Ẹ má bínú àǹtí. Ẹ ṣé o. Ó dàbọ̀.
Ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà. Ọ̀gárá.
Sure. Yeah, that makes sense.
Trust Mama Gina, she's the best in town.
Mo ti parí ẹ̀.
Here's your letter.
Oh, thank you.
Okay.
Excuse me, where's your restroom?
It's right there, sir. Oh, I'm there, sir.
All right, thank you.
Okay, sir.
Oh, sorry. Excuse me.
Àǹtí, ẹ jọ̀ọ́,
Ibo ni abọ́, spoon àti centerpiece àti gbogbo ẹ̀ wà?
Abọ́? Well, I don't know, bóyá kan ní àwọn waiters yìí.
Ok ma. Mo rí tẹ̀ ń fi àwọn nǹkan sínú báàgì yín tẹ̀ ń jù, mo rí tẹ̀ ń jù, kí ló wà ńbẹ̀?
Are you okay?
Kí lẹ fi sínú báàgì yín?
Gbẹnu sọ́jọ́ irú béèrè òṣì wo
Ẹ wọ àǹtí. Oúnjẹ là ń tà bíbá àtàbọ̀ pẹ̀lú oúnjẹ kò jọ tékèwé àwo lélẹ̀ náà. Ẹ wo àǹtí, ẹ gbé jáde ẹ jọ̀ọ́. Ṣé o pé mi ò pariwo? Mo wà mo ṣe wọ ọmọlúàbí fún yín sí, mi ò ṣó ara mi fún yín.
Will you shut up, shut up, shut up?
Mama, ẹ ẹ má sọ yẹn. Ẹ sọ pé tó bá sọ pé take away, èwo ni gbogbo rubbish yìí náà? Ẹ wá gbé plate ẹ̀ gbé plate.
What's going on?
Ẹ wo, your wife or girlfriend, I saw her. Ó gbá wo, ó gbé spoon, ó gbé centerpiece, ó gbé kọ́, ó gbé gbogbo ẹ̀ sínú bag and I told her to bring it out. Ah, we are selling only food, we don't sell cutleries and the rest with it.
Ṣé gbogbo rubbish tí wọ́n sì wọ́n rí bí báyìí? Can you imagine this insult látọ̀dọ̀ kìnnì kan játijàti? Okay, ṣe mọ̀ pé okay, rice àti jẹun tán now, right? O ti fẹ́ sanwó, gbogbo rice ẹ̀ wà lórí table, everything wà messy. So mo dẹ̀ clear pé kí n clean gbogbo kìíní. Mo dẹ̀ gbé abọ́ kúrò pé kí n like move away kí n lè clean. Mo ṣe gbé kúrò báyìí sí corner ìgbà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo. Ṣé mo fẹ́ jí plate ni, Richard? In fact, this is an insult.
You can't be embarrassing my date.
This is an insult o. Irú pálapàla wo lélẹ̀?
How much?
Ṣé bá máa insult
I gave you the
First, abeg, abeg.
Àti wá àti plate àti gbogbo restaurant yẹn lórí gbogbo ẹ̀.
Madam must see.
Richard, this one insult o. Mo wà very upset.
Dara, wait.
No!
No, madam. Dara, wait now.
No, Dara.
Ọ̀nkú ṣé tí lọlẹ̀ nípa káàdì yín padà ni. Ó wà ní ìbàjẹ́ má padà wá máa wá gbé káàdì yín. Kò mi, àtọ́mọ máa gbólè.
Oho, kọjá òye mi o, kò má má yé mi. Ó kọjá òye mi o, kò má má yé mi. Tá bá sọ̀kò sọ́jà, abara lé, abara lé o, abara lé. Tá bá sọ̀kò sọ́jà, abara lé, abara lé o, abara lé. Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà.
Richard, thank you so much. Ó ṣé gan. Like, ah, this is like my favorite.
My friend.
Ah, I'm so happy with.
Oh, wait. Why do we have this in twos? Right? Oh, but only single. This one is even three.
You sure it's not two? Méjì méjì lára. Yeah, come over. One. I thought you, I don't know. Maybe, I don't know. Kò yé mi náà. Bóyá wọ́n ṣe buy one get one free, you know. Some of them wọ́n máa ṣe orúkọ bẹ́ẹ̀ so that wọ́n á retain customer, more customers will come and all that. Bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, right?
Well, it's possible, sha. Yeah, it's possible.
Yeah. Ah, ṣé o máa jẹ rice?
If you give me, sha.
Tó bá fún ẹ, you're not serious. Anyway, let me make jollof rice. I'm sure jollof rice.
All right, thank you.
Back.
Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá ọlọ́ṣà.
Richie.
Yes.
Me, I tell you say, till tomorrow, I go dey beat you. Mama no him.
Nothing, nothing wey una fit do. You can't beat the Blues. Chelsea today, tomorrow, next tomorrow, 10 years to come. We go beat una.
Abeg, abeg, Shepe. I dey man no irregularly.
You can't beat the Blues.
You know some my players. Oh, Rashford, ọmọ ọdún. Àgbẹ̀ máa ń pa ní òun máa kàn lẹ́yìn yẹn. Ọmọ, my thing don my bill don finish o.
Mouth.
I'm gonna allow. My bill don finish. I come.
Ah, Mama G.
Charles, Charles. Oh, wà bẹ̀, wà bẹ̀, wà bẹ̀. Okay.
Mama G.
Richie, Richie.
Yes, sir.
Hey, Richie, my guy.
Hallelujah.
Richie, Richie.
Fine, I dey. I just dey send people come your place.
I know, Richie.
G, you know
O ṣé gan ni, o ṣé, inú mi dùn, inú mi dùn. All the time, inú mi máa ń dùn tí n bá ti gbọ́ pé Richard ló rán wọn wá fún mi. O ṣé, mo dúpẹ́.
Fine. Mama G, how far with the Benz now?
Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ mọ́tò yìí ó mà sú mi. Ó sú mi because bọ̀bọ́ yẹn ọ̀tọ̀ níye tá a jọ sọ tẹ́lẹ̀, ọ̀tọ̀ níye tó tún sọ pé ká máa san sìn. A sọ̀rọ̀ 25, all of a sudden ó kàn pè mí ni ẹ ó ti wọ 30 o. Mo ní ah ah, no, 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 deal is a deal.
Ah,
Honest, kò yé mi, àbúrò mi, kò yé mi rárá, kò yé mi, kò yé mi. Ó dàbí bóyá a máa pe ẹlòmíì ni. Richie, nǹkan tí mo feel nìyẹn.
Mama G.
Charles!
Ó tutù bàjẹ́.
Charles, you know now, you know now, you trust me now.
Ẹ̀yin ṣọ́ọ̀kù mi.
Charles, ọ̀rọ̀ onímọ́tò deal ẹ̀ Benz tá a sọ pẹ̀lú Richard. Ó ní àmì àtẹ̀sán lọ́wọ́ kó tó wọlé. Bọ̀bọ́ yẹn sọ pé òun ò ní gba 25 mọ́. Wípé ẹ 30 ló fẹ́ gbà.
Àbúrò ń ta ni.
Orí ń ta o, orí ń ta, orí ń ta o.
Èmi mọ̀ lọ́kùn wọn, ọkùnrin àbẹ̀yẹ tó wà ní ẹ mọ Ayọ̀tà Avenue.
Mú wọn bẹ̀ yẹn.
Ẹ mọ bọ̀bọ̀ dílà yẹn. Ìyẹn a lè pè yín ẹ̀.
Wáyé ìgbà tó mọ̀ ẹ́ lórí tó jẹ́ ká máa waste time. Ó yá yá yá, bá mi pè, bá mi pè bọ̀bọ́ yẹn kò jẹ́ ká mọ̀ kó jẹ́ lọ. Àbí kí ló fíìmù Richard? Wọ́n kọ́kọ́ kúrò ní bọ̀bọ́ yẹn tí ò bá ti ta fún wa, a máa pẹ́ lòmíì. Mo lọ fi fóònù sí. Ok, check bóyá pàtó lọ mú drink ní the other store. Bóyá o lè gbàgbé ẹ̀ síbẹ̀ yẹn. Check, check, check. Má worry, tó ti gbọ́ Richard. Tó jẹ́ kí Charles dé, ó máa pe bọ̀bọ́ yẹn. We good to go. We good to go, no problem. No problem. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? A dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ tún change ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ó ti fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀. Tó ti gbọ́, ó mọ̀ pé I dey here for you. Ha! O rí fóònù kẹ̀. Báwo ni fóònù ṣe wá di abẹ́rẹ́ báyìí?
Jábọ́ sílẹ̀ ní.
Ẹ jẹ́ bá mi wò ó, àwọn ọmọ alálùbáríkà lélẹ́yìí, ẹ bá mi wò ó, ẹ bá mi wò ó. Sísí mi wo ẹ̀gbẹ́ mi tó wà bẹ́ẹ̀ yẹn. Bá mi wò ó, bá mi wò ó. Bá mi wò bẹ̀yẹ dáadáa.
Let's call the phone. Kí ni nọ́mbà? Richard, what's his number? Let's call his Let's call his phone now.
Okay.
Call his phone. Call his, where's your phone? Call his phone. Ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè nọ́mbà yẹn.
Ẹ bá mi pe nọ́mbẹ̀, ṣé kẹ́ ẹ máa lọ fóònù ti tèmi kẹ́ ẹ fi gbà àbí báwo wá ni? Fóònù ṣe wá di abẹ́rẹ́ báyìí.
Ẹ jẹ́ kí n lọ wo bẹ̀yẹn ẹ̀gbẹ́ mi.
Ọ̀rọ̀ fóònù yóò dẹ̀ yé mi kẹ́.
Bóyá tó ń lọ yẹn ló máa, ibi tó ń lọ yẹn ló máa jábọ́ sí. Ibẹ̀ ló máa jábọ́ sí.
Dara, how could you? I mean, how could you? I don't get you. You have a good job, you're comfortable. Why do you have to steal?
I'm so sorry.
What if my friend had caught you? I mean, the disgrace. Why, Dara? Why?
It's not like that. I don't know when I do these things. Mi ní mo gbà tí mo bá jí wọn, bá kọ́ pé mo ti jí nǹkan ni mi ò mọ̀. I don't know all over me. I didn't plan it. It's not like I want it. How much is this phone? It's not like it's as expensive as my phone or anything. I don't plan it. Well, I swear I won't do it again. Mi ò ní ṣe eré mọ́. Ọlọ́run, it's not like I want to. I don't even know when I took it. Mi mọ̀ bá tí mo bá mú kíní yìí. Mọ̀.
God.
Sorry. So, èló ló need? What's the exact amount?
Tí bá lè rí bí 1,000 or 1,500, ó máa wà okay.
Kíkẹ́, Kíkẹ́ tí ẹ pọ̀ o. I said èló gangan ni owó retainer fee lọ́ọ̀yà yìí? How much?
2,500. Wọ́n ṣùgbọ́n mo lè ní bí 500 sọ́wọ́. Ṣó yẹ mo kàn need just little kí ni kó bá lè fi pé. Máa hustle around, ó máa pé. Tó bá lè yá mi, tó bá lè yá mi kó bá lè fi pé, máa fún ẹ̀yàn monster, I promise.
Ah, Kíkẹ́. Hey! Okay, you know what? Má worry. Ah, má worry.
Màá fún ẹ. Ṣebí 2500?
Máa dá padà fún ẹ.
A ní màá fún ẹ, owó rẹ̀ ní láti dá padà.
Báwo mo ṣe rí?
I'm not playing. See this babe.
Dára sí mi. Báwo mo ṣe rí? Báwo mo ṣe rí sí?
I don't know I will give it to you now. Ṣebí 2500? Màá fún ẹ gbogbo ẹ.
Dára, èèyàn ni ẹ́, èèyàn ni ẹ́, ó ṣé gan. Thank you, very grateful.
Kò tọ́pẹ́.
Ó ṣé gan.
Oh, so it's a chair bye.
Amen.
It's alright.
Yeah.
Ah. You get problem. Mo fẹ́ mu red wine ṣe máa mu.
Ẹ tó ti bá mi solve issue tó wà. Let's go.
Àwọn.
Máa mu.
Àwọn tí.
Máa mu
You. O tó bó ti bá fẹ́ ní small shot bẹ́ẹ̀ a máa dànù kiri àbó sì máa gé.
Nígbà yẹn. Nígbà yẹn.
Jọ.
Parking ò lè bá mi báyìí náà, you know? It's not that bad.
Just tell me where I'm
Okay, good. Ṣó lè rí? Oh, mọ́tò mi nìyẹn náà.
Ẹ iwájú truck yẹn. Okay. Ah, mọ́tò mo rí mọ́tò náà nìyẹn. Oh yeah, I see your car.
I want to service Just park right here.
So just
Exactly. Perfect. Sure, sure. Sure. It's nice hanging out with you. Dára sí mi. Bye later.
Thank you.
Later.
All right, so go take care. Kó pè mí.
I will, I will, I will, I will.
Okay, take care.
911. She freaking stole my garbage. It's emergency. I got my son's diapers in it. Damn it.
Babe, ṣé bí ọ̀rẹ́ ẹ ṣe máa ń quiet rè ni?
Ẹ má dá lóhùn. She's just an introvert.
Dára, o máa ní láti túra ká. We don't bite over here.
Mo ti gbọ́ kókó Ṣẹ́gun. Ẹ wo, mo ti fẹ́ máa lọ.
Ah ah, kí ló dé?
Actually, mo ní date pẹ̀lú Richard yẹn. Time tá a máa meet ti fẹ́ tó.
Okay, no problem. Darling, you won't believe that. The boyfriend she's talking about, I am the one that actually forced her into the relationship. Like, she frustrated that guy. She showed him shege. Ah, Dara.
For real? Ọ̀rẹ́ ẹ̀ kálá gan nìyẹn.
Tó bá ṣe wá fẹ́ máa embarrass mi báyìí.
What? It's not a big deal.
Ẹ wo, mo ti ń lọ. Uncle Ṣẹ́gun. Thank you for having me.
All right. Oh, let me Door.
Drive safe o. All right, take care. Adé máa rí later.
All right.
Ah, babe. Kọ́ọ̀dù wo ló yọ ọ́nú báàgì ọ̀rẹ́ o bá fi sínú ẹ̀ padà?
Oh my God, mo gbé. I was the one that actually forced her into the relationship. Like, she frustrated that guy's life. She didn't even want to give him a chance.
For real?
But the guy was patient. I must give it to him. He was really patient. What's this? Alarm clock. Alarm clock.
O dẹ̀ ń sọ alarm clock. O gbà pé alarm clock ni. Jọ má bínú. Tómi. Tómi, ṣe bó ní ọ̀rẹ́ ẹ̀ ti stop gbogbo wa wèrè tó wù yìí ni.
No, babes, it's not like that. Let me explain. Just take it easy. Dara!
She's not like that. This is your what? Ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ yìí. Ṣé kò jẹ́ alarm clock ni?
Again, no.
You are just saying all this big English. Òyìnbó ló kàn sọ kúrà. Ṣé kò ẹni tó yẹ kó ẹ pélé fún kó kẹ tẹsẹ̀ lé bọ̀? Ó yá pélé fún.
Dara!
Ó bá mi fẹ́ rí mi mọ́. Ọlọ́mà ló ní kí n record ẹ̀ tí ìbá record ẹ̀ sì ṣe máa wá alarm clock. Aláàrẹ òun máa bí jí láàárọ̀ kùtùkùtù tí bá ń lọ bí iṣẹ́.
Má jẹ́ kí n parọ́, mo ń bínú gan. Like, hey, like you disgraced me in front of my boyfriend. Eh? When are you going to stop all this? When? Eh? Kí lẹ fẹ́ fi ṣe? What? What's it for? It's not like you don't have the money. If you wanted 1,000 alarm clocks, you would have gotten it. But you have to, you know, steal. I'm tired. Eh? Something has to change. Something has to be done. Ah! Kí ló dé?
No, I don't know myself. This is getting out of hand and I'm getting scared. Why am I? I don't know what's going on. Kí ṣẹlẹ̀? Mo kàn máa I do these things kò ṣe pé kí n má lọ dáhùn lọ́rùn.
Ó ti sú mi. I'm tired. I'm tired of all this. Well, we should call Kike or something because I don't know. But only that Kike will come here and start talking spirituality, talk spirituality. Ah, God. Hey, everything. Spiritual, spiritual, spirituality. I'm confused. I don't know. Is this a helpless situation? Kí lẹ fẹ́ ṣe báyìí?
Oh, kọjá òye mi o, kò má má yé mi. Ó kọjá òye mi o, kò má má yé mi. Tá bá sọ̀kò sọ́jà, abara lé, abara lé o, abara lé. Tá bá sọ̀kò sọ́jà, abara lé, abara lé o, abara lé. Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọlọ́ṣà, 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 ọ̀gárá, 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 ọlọ́ṣà, Mele ọ̀sọ́yàmárí ọ̀gàrà ọlọ́sà, ọ̀gàrà ọlọ́sà, ọ̀gàrà
Chain mi. Ah, ah, Àbíkẹ́ kíláàsì mi, màrí chain mi. Ah, chain tí mo wọ̀ sí sìn.
Chain wo chain tó fi hàn mí?
Yes, gold chain mi tí ọkọ mi rà fún mi láti Bulgaria.
Ṣé tí mo nu bá ṣé kò
No, mi ìgbé bá mi ìgbé bá.
Ṣe sọnù.
Ṣé bẹ́ẹ̀ ni pé ti gbàgbé tí mo wọ̀ sí?
Ṣé Ẹ bá mi tilẹ̀kùn o, tó bá jẹ́ pé ẹ bá mi tilẹ̀kùn o. Kò sẹ́ni tó máa jáde nípa ilé ni o, chain mi ti gbé náà láti Bulgaria náà.
My husband just bought. Today is my day. Today is my day. Nobody should ruin my day for me.
Ṣebí bíbá ìlà wà, a máa rí, kò síbi tó lọ.
Ó wà lọ́rùn mi sísìn.
Àti ìwọ ní sùúrù, ṣebí níbí báyìí ni a máa rí. Wọ́n ti tilẹ̀, kò sẹ́ni tó lọ lé tá a bá rí, kò sẹ́ni tó kúrò bíbá. Kò sẹ́ni tó kúrò bíbá.
Mo kàn rìn lọ ni mo kí àwọn èèyàn tó ń jẹun.
Kò sẹ́ni tó kúrò bíbá. Kò sẹ́ni tó kúrò bíbá.
Madam Eleni.
Yes.
What is it now?
I'm looking for my chain.
Ní nǹkan tó fi hàn á sí sí.
Àbí ẹ̀kọ́ gbà mí ní dára chain mi tí mo wọ̀ sínsìn. Kò sí lára mi. I can't find my chain. My Bulgaria chain that my husband.
Ọ̀rẹ́ mi tí tó wà ní.
Ó ṣe, ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe, ó ṣe Àbíkẹ́.
Ó ti jábọ́ ní, ẹ má bínú, Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bóyá mi ò kú ẹ̀ dáadáa.
Ṣé
Ó ṣe, bóyá mi ò kú ẹ̀ dáadáa.
Ẹ fi Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Báwo kú ẹ̀, báwo kú ẹ̀.
Ẹ má bínú.
Ẹ ṣe, ẹ má bínú, ẹ ṣe, ẹ ṣe. Mi ò kú ẹ̀ dáadáa ni, ẹ ṣe. Ẹ ṣe. Thank you, ẹ ṣe, ẹ jẹun, ẹ jẹun o.
Madam Eleni, we have to leave.
Ah, why so sudden, so sudden? I need to entertain Darasimi. Ah, Are you sure?
No problem.
Ah, but the party has just started now. Where are you going? Ah, party ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Jẹ́ kí Dára enjoy. Jẹ́ kí Dára enjoy Ah, okay.
Don't worry, don't worry.
Àsún wà ń ta. Ṣé wàá take away àsún?
It's all right.
Let her take take away. Let her take àsún. Let her take àsún.
Richie, go see now.
All right.
Thank you for coming.
Ìgbẹ́jà mi ló ṣe bí wọ́n ní mo fẹ́ látẹ̀kọ̀.
Enough! Mo ní space. Mo ní break. Can't take this anymore. What did they about you? What do you want to embarrass? Ọ̀rẹ́ ìgbọ́.
Oh, please. Understand. Richard gbogbo wo ṣe mọ́. Yóò fẹ́ rí mi mọ́. He doesn't want me again. Like, what am I going to do? Kí ni mo fẹ́ ṣe? Tell me, I can't stop stealing. I'm a kleptomania. I even say to the extent that I stole garbage, mo jí garbage, mo jí trash. Kíkẹ́, what am I going to do with trash? So many garbage ṣe.
Take it easy, huh? Dara, oh, need gbogbo stress you now. Eh? Look, Richard máa padà wá eventually. He'll come back.
He'll come back.
Just be positive. You know what? I think this is a psychological problem. And what you need is a therapist.
Okay.
Just, you know, someone to just talk to you and, you know, to assess it and maybe prescribe something for you, medication or something.
Wọ́n gbé ìgbé kọ́. Wọ́n tell you I said it's medication. Dára sí mi. Dára sí mi. Ẹ̀mẹ́ ló mú kí ẹ. Mi ò lè tọ́ o. Therapy ò lè ṣe o. Kò ń ṣe medication or something ò lè ṣe o. Wo nǹkan tó máa ṣe ni wípé a máa wá babaláwo tó ń gbóná, tó ń yé nǹkan tó wà ní ọwọ́ ayé ni o. Ọwọ́ ayé ni o, Dára.
Kike, can you just stop it? Why are you so into all this African fetish things?
Because I'm African.
And so, America la wà. So you need to upgrade your life, darling.
Can't you see it's spiritual?
It is psychological. This is a psychological problem, and I know it for sure. Okay? Yes. So you know what? I'm going to find you a therapist.
Okay.
And everything will be sorted out.
Sorted?
Yes. In a couple of weeks.
Don't listen to her. 'Cause, like, seriously.
Dára, wọ́n máma ṣọ́ọ̀kì ló máa pò fún ẹ̀jẹ̀. Ó wá yéèrè. Tómi, Tómi, what are you saying? Kí ló ń sọ?
Hey.
We are African, so má máa sọ gbogbo rubbish tó ń sọ yẹn.
I have a degree in psychology.
So what? I'm a businesswoman.
So I know what I'm talking about.
Ìwọ dẹ̀ mọ̀, I deal with hair, I buy hairs, I sell hair. Ìwọ dẹ̀ mọ̀ irun tó gbé sórí èmi mo tà fún ẹ, mo lówó jù ẹ lọ.
Who is talking about money?
Mo gba owó jù ẹ lọ.
Are you for real right now?
Yes.
No, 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 no.
Yes.
This is not about money. This is about helping our friend get better.
Yes, and I'm telling you, it's spiritual. This is This is spiritual.
Oh my God. You're so hilarious.
Abeg. There's problem here.
Can you stop shouting?
I will check. Pariwo jáde.
Take it easy now. It's okay.
Àní therapy, therapy, àní nǹkan ṣe yẹn.
Ẹ ṣọ́ra ẹ o.
Richard, Richard.
Madam
Charles, Charles. Ah, ah. Ẹ̀yin mo rí, ẹ ṣé gan o, ẹ ṣé ọjọ́, ẹ kú dìde o. Ah, ẹ̀yin lẹ méde mi lọ́jọ́ yẹn, ẹ jẹ́ kí party mi dùn o. Ah.
Ìyá ló lẹ́nu pa.
Mama G yìí sọ fún mi pé lọ́dọ̀ òun wọ́n yìí sọ̀rọ̀ party mi yẹn ní ṣá. Ah, bẹ́ẹ̀ ṣe náwó tẹ da gbogbo ẹ̀ sílẹ̀ lọ́jọ́ yẹn. Ah, ah.
Ẹ lẹ́nu pa. A máa ṣe fún yín, a máa ṣe fún, ta fẹ́ ṣe fún.
Owó tí Richard tún wá fún mi nígbà tó ń lọ. Owó yẹn pọ̀, owó yẹn pọ̀.
Richie money.
Ah, we spend money with double hand.
Ilẹ̀ ó pọ̀ gan ni.
Ó dá wá ní ìyàwó ẹ̀ ń kọ́ ọmọ tó ọmọ yẹn dára sí mi ọmọ tẹjọ wá lọ́jọ́ yẹn.
Gbàgbé jọ. Ìyàwó.
Gbàgbé kí ni?
Ó ti hàn.
Ọmọ dáadáa lọmọ yẹn, ilé rẹ ló ti jáde.
Richie, talk to us now.
Rich material, wife material.
Hey.
Okay, let me tell you something.
Okay.
You remember that day you lost your phone now?
Ah, wey we come the juice, abi?
Yes. Ah. Na she carry your phone.
Eh? Ṣé bọ́mọ yẹn fẹ́ wọ́? Ó ń jalè.
Mo fọ́ o. How? Báwo?
Go, wait, wait. Why do you think, or why you think say I buy phone for you?
Me,
Na just to save myself the embarrassment.
I dey wonder, you know, pé bọ̀bọ́ ìkọ́ ra fóònù fún mi pé ọdún olówó lọ́wọ́ náà, na my G get money, so just buy me phone. I think say, ah, maybe you just do me well now.
O mean pé ọmọ yẹn ó fẹ́ wọ́.
Hey.
Mi ìgbà.
Such beauty, I don't know what her problem is.
Hey,
she just like, okay, let me give you another one. The day you lost your chain, she took it.
It's a lie.
Láti mọ ọrùn.
Olúwa o. Ọlọ́run.
Oh my God. She showed me your chain in her bag. I had to take the chain and throw it on the floor.
Olúwa
So that make it be like say you lost the chain, you fall for ground.
the thing Yeah.
Like, it just doesn't make sense.
Mi ìgbà.
Something is wrong.
Something is wrong.
Something dey worry am.
Something is worrying her.
Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀.
Either spiritual or psychological.
Ọ̀rọ̀ yìí ń rú mi lójú, mi ò gbà.
Even me no believe.
Mi gbà. Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀, nǹkan kan, there's something.
See, really, really.
Ọmọ yẹn ò ṣe ọmọ bẹ́ẹ̀ yẹn náà.
He said, I don't know. It's either spiritual or psychological. Because me, I don't know what her problem is. She just be stealing. She go just, dey steal things wey no make sense. How you go steal boxers?
Eh?
Like,
ó ti dé level yẹn ni.
Body enter am.
Abi na me she wan come give the boxers. Physical, I just don't know. Abi psychological, I don't know.
Nǹkan kan ṣẹlẹ̀.
Ọdún tọwọ́ wọ̀ lórí.
Nǹkan kan ṣẹlẹ̀.
Ọmọ yẹn kò ṣe lásán. Ó tó fà tó yẹn.
Ó dàbẹ́ ni pé wọ́n ṣe ọmọ yẹn láti ilé ni.
A máa fojú sùn kò wò ni. A máa fojú sùn kò wò, a máa farabalẹ̀. Ah, no. Ah, ọmọ yẹn ti fine ju kó máa fẹ́ wọ́ lọ.
Ọmọ dáadáa lọmọ yẹn.
She's so pretty.
Tínú mi ti ń dùn tí mo ti rò pé Richard ti rí ìyàwó.
Èmi tó fi gé máa ṣe best man o. Best man, me. Your padi.
Hello, mommy. Ó wà òkè, ṣé wàá pa? Daddy ńkọ́? Ẹ gbé fóònù fún daddy mi kí n kí wọn náà. Ah. Ah, my daddy, my sweetest daddy. Any other daddy is a counterfeit. Daddy, ṣé wàá pa? Ẹ wá tún kí, ah, that's nice. No, no, no. Weather wa okay. Very alright, sir. Yes, sir.
Oh, thank you, Daddy. Okay. Yes, Mommy. Yes, ma. Yes, ma. Ẹ ṣé ma, mo ti gbọ́ ma. Mo ti gbọ́. Màá pè yín later, ma. Yes, ma. Yes, ma. Ó dàbọ̀, ma. Hello, Tommy. Babe, what's up? Yeah. Ah, má bínú. Daddy àti mommy ni mo bá sọ̀rọ̀. Yeah. Yeah, I'm good. Ṣé Richard? Oh. Kò gbé call mi o. Gbé call mi, kò dẹ̀ pè mí padà náà. I hope so. I hope so. Therapy. Girlfriend, therapy is really working for me. Like, own work. Ah, well, I'm very happy. Oh. When you believe it, yesterday I went shopping. Mi dẹ̀ jí nǹkan kan. And I was dreading coming home and checking what I bought. Pé bóyá màá ti mú nǹkan mọ́ nǹkan, but I checked everything. Gbogbo ẹ̀ ló pé tí gbogbo tí mo sanwó fún ló wà ńbẹ̀. I did not steal, like it was unbelievable. Ah, I'm glad I listened to you o. Ah, tí ó ṣe pé Kíkẹ́, nǹkan tí Kíkẹ́ ń sọ ni mo lọ ń tẹ̀lé. Tó yẹ pé Kíkẹ́ ni mo tẹ̀lé ni Ọlọ́run ló mọ nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi. I am so glad I listened to you. Ah, o ṣé gan ọ̀rẹ́ mi. Ah, thank you. Ah, I'm happy you are. You don't understand. Right now, I'm a brand new person. Ah, mm-hmm. Sure. Máa rí ẹ níbo? Ọ̀dọ̀ boyfriend ẹ. Okay. Ah, jẹ́ kó dọ̀là. Yeah, tó bá ti dọ̀là, máa wá. Màá wá rí ẹsẹ̀ o, hang out. Ọ̀rẹ́ mi. Okay then. Alright, ṣé. Okay. Alright, take care. Bye. Tómi, Tómi. Ah, ṣe. Ah, she really has PhD. Kí ló dé? Hey, bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn o. Ah, ṣé ọ̀gá àdọ́dọ́gbọ̀n ó máa mú lọ aṣọ yìí kìíní kan òun lòun ní kìíní like, ah, hey, Kíkẹ́ wàhálà. Hey, you don't know her. She carry everything o. A whole bag ló fi wá kó gbogbo aṣọ lé mi. That girl.
Oh my God.
Oh,
Wait, what's up? How was your day? Babe.
Sorry.
I don't know. Maybe it's because of what happened the last time. But I'm not worried. At least you're getting better now. And you've been seeing your therapist, everything, you know. All right now.
Thank you. You should go for therapist. To be honest, things are really better. I'm a new person. Ṣé mo sọ fún ẹ náà, mo lọ sí store, mo ra Mi ò dẹ̀, mi ò jí nǹkan kan.
Ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
I even went to the pharmacy kí n tó wá sí and everything was fine.
Yes, that's good.
I need to go 'cause
Why now? Kí ló dé, kí ni?
I have laundry.
I thought you said you were going to spend the whole day.
Ìjọba bìnrin, ọ̀rẹ́ ẹ̀ ti ń lọ àbí? Ṣó ti wo inú báàgì ẹ̀ kó má dà pé ó mọ nǹkan tí mo mọ̀, kó má dà pé ó mọ nǹkan tí mo.
Why are you embarrassing my friend? Ọ̀rẹ́ mi ni now. And besides, she's getting better. She's gone to see the therapist, everything.
It's not like I'm embarrassing her. Ṣebí ká kọ̀ tún inú báàgì ẹ̀ ni. Mi ìṣáà lè jẹ́ kó tún jí nǹkan lọ lé.
I have to go.
She's seeing a therapist now and she's getting better.
I know. I can hear you. I'm not deaf, but check her bag.
Hey, what will she put inside this bag? Is it that she's going to steal the television or computer and put? Okay.
Ah, tó bá gbà láyé, á gbé television sínú ẹ̀.
Check it, check it.
Let me check. Let me check. Let me check. Babe, jọ̀ọ́ má bínú, bí ẹ boxers tó rà fún mi kọ́ ni. Hello, babe, bí ẹ boxers tó rà fún mi kọ́ ni.
Boxers, Tómi.
That, babe, see, let's just take it easy. Take it easy.
Ah, mo dáràn. Mo fẹ́ fi pátá mi ra Benz.
Tómi, therapist náà working.
Madam, madam.
This Oyinbo life is not for us, eh?
Please go to your house.
Now,
Go to your house, go to your house, go to your house.
No.
Therapist not working.
Ẹ fún ìkíni wo lè méjì Wá sún sí. Will you please get out of my house? Jáde, jáde. Jáde, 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 jáde. Go, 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 go.
Babe, take it easy now.
Thank you for coming. I don't want to see you here again o. Ah, where are you going to? Go inside. Go inside. Wo babe, tí bá tún rí ọ̀rẹ́ ẹ̀ yẹn nínú ilé yìí, á jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ ló máa kó lọ because tó bá mọ̀ ó tún fẹ́ tẹ̀lé. Ah, ó ti ń jí ìkọlá rẹ̀ o kọ̀ mọ́ ní.
It's easy now. What are friends for?
Ah, ṣé. Tobi, we have to talk about this matter.
Dára, à ń pọ̀rọ̀ yìí lówó, ó ń láró, ó ń láró ooo. Ṣé mi ò sọ fún ẹ? Ṣé mi ò sọ fún ẹ? Ìwọ àti Tómi, therapy, therapy. Ṣebí ẹ ti lọ, ẹ ti dé, kí lẹ bá bọ̀? Kí lẹ bá bọ̀? Ẹni yára lògùn gbè. Jẹ́ ń sọ fún ẹ. Ó lè jẹ́ ká pe mọ́mí àti dádì kán jáde kán bá wa wá nǹkan tó máa ṣe sí i. Ọ̀rọ̀ yóò ń ṣojú lásán.
Why tí màá fi máa disturb our parents mi nítorí ordinary psychological issues tí mo lè solve fúnra mi níbí báyìí? Apparently, ẹni tí Tomi introduced me sí is not so good. I just need a better therapist.
Therapy wo? Therapy gbẹ́nu lọ jàre, therapy, therapy, therapy. Ṣé bó ti lọ, ó ti dé, kí ló bá bọ̀? Therapy tó ti lọ láti jọ kí ló bá bọ̀ Dára? Mò ń sọ fún ẹ pé kíní ìlọ́wọ́nú kò ń ṣojú lásán. Bá mi gbé fóònù ẹ̀ yàtọ̀ mọ́ mi. Bá mi gbé fóònù ẹ̀.
Keke, please stop, stop. Ah, o ti stress me. Ah, yeah, right now you are stressing me. Please, I want to be alone. Go.
Dára, èmi ń stress ẹ. You want to be alone. Therapy, therapy. Ṣé bó ti lọ, ó ti dé, kí ló bá bọ̀ ní therapy? A ní kó ṣe tèmi. At least wàá try tèmi náà now. I'm not going anywhere. Èmi ò lọ sí anywhere o. Therapy. Ó ti lọ, ó ti dé láti therapy. Try tèmi, try my own. Ah.
Ah, ta ló ń pè? Ah. Hello, Kíkẹ́.
Hello, mọ́mì.
Káàsán ọkọ mi, báwo ni o?
Ẹ wo mọ́mì, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Mọ́mì, ṣe mọ̀ pé Dára ń fẹ́ wọ́.
Fẹ́wọ́. Fẹ́wọ́. Ah, fẹ́wọ́ bíi ti báwo?
Ah, mọ́mì, Dára ń fẹ́ wọ́. Ó ti pẹ́ tó ti ń ṣe, a máa ń fojú fò. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti wá, ó ti serious gan.
Ó lè kẹ̀.
Ẹ wo, tẹ́ bá gba Dára láyé, ó lè jí èdìdè èèyàn gan.
Ó lè.
Ẹ wo mọ́mì, mo ti sọ fún Dára tipẹ́ pé kó pè yín kẹ́ ẹ jáde sí i. Ṣùgbọ́n àwọn therapist ló ń tẹ̀lé káàkiri. Àwọn therapist onísọnù tó lè ṣe láǹfààní. Mọ́mì, ẹ jáde sí o. Ẹ jáde sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yóò ń ṣojú lásán o. Ẹ ṣé, ó dàbọ̀. Àmín, àmín, àmín. Ó dàbọ̀.
Hey, ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Ó lè kẹ̀. Níbo ló ti kọ̀? Owó ta ló ti bá? Ta ni mo fẹ́ pè? Pé ọmọ tèmi ń jalè l'Amẹ́ríkà. Hey! Nǹkan míì ti dé. Nǹkan míì ti ṣẹlẹ̀ o. Ta ni mo fẹ́ pè báyìí? Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Mo fẹ́ pè. Ah! Ó lè! Ó dà. Kò sí wàhálà. Mo ti gbọ́. Mo ń bọ̀. Ẹ́? Ah, ah. Báwo ni ọkọ mi? Báwo ni gbogbo nǹkan? Olúwa ṣeun. Èmi tí ń pe nọ́mbà ẹ látànà kò lọ, ṣé kò sí?
Kò burú. Jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ ni. Ṣé kìí ṣe pé ìwọ àti ọ̀rẹ́ ẹ Kíkẹ́, ṣé kìí ṣe pé ẹ̀ ń jà?
Mummy, ẹ má dá Kíkẹ́ lóhùn. Àjà o, àjà, ọmọ Kíkẹ́ kò wá too extra ni. Ah.
Ẹ jà. Nǹkan tó sọ fún mi ló jẹ́ n béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó ní ó dà pé òun fẹ́ wọ́, bí pé òun jalè, ó máa ń mú nǹkan ní nǹkan.
I mean, like, so Kíkẹ́ ló ń sọ àwọn ọ̀rọ̀ burúkú fún yín àbí? Lẹ́bí sọ, lẹ́bí béèrè àwọn question by lọ́wọ́ mi. Kíkẹ́ ló ń sọ àwọn ọ̀rọ̀ nonsense fún yín. Kò burú. Nǹkan tí mo ní, nǹkan tó ń ṣe mí is just some psychological issue. Ṣé gbọ́? My therapist ó pè ní obsessive compulsive disorder of, I don't know, ó ṣàpè ní nǹkan ṣá. Ó kò máa yẹ kí n mú àwọn nǹkan occasionally.
Tó bá ti mú un tó máa ń dà padà.
So it's not a big deal.
Ah! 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 Ṣé pé Kíkẹ́ ò purọ́?
Ah! That's it.
Ẹ ẹ.
Mommy, mommy, ẹ wò, I'm not in a good mood right now. Ẹ jẹ́ kí n pè yín lọ́la. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Ah! Mommy, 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 ó dàbọ̀. Ah!
Hello? Hello?
Kíkẹ́.
Ó ti já kọ́ ọmọ mi lẹ́nu. Ẹ gbà mí, ẹ gbà mí. Òun mú òun dá padà bí pé mi ò gbọ́ rí láyé mi. Ṣùgbọ́n tó jẹ́ Nàìjíríà wá tún ọmọ ìpa. Ah! Mo dáràn, nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí.
This is becoming diabolical. Literally over and over again. Ah.
Ẹ mò ń gbé ọkọ mi.
Mami, nǹkan ṣe mí o. Àyà mi já mi.
I need help. Àyà mi ń já. Mummy, mò ń lálàákàlà.
Irú àlá wo nìyẹn?
Every night ni mò ń lálàákàlà nísìnyí. Àjọ̀nú lé mi kò ṣe mí.
Ó ń lé ẹ káàkiri lójú oorun.
Mummy, kò lépa ẹ̀mí mi.
A ní rí wàhálà.
Àyà mi já, mummy.
A ní rí wàhálà lágbára Ọlọ́run. Ìwọ ni kò ṣáà máa gbàdúrà. Tó bá ṣe ń tají báyìí, kó máa reject gbogbo nǹkan tó bá rí lójú oorun ni.
Ẹ wo, I'm beginning to think ọ̀rọ̀ mi wá spiritual lóòótọ́. Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Kò sí kan tó máa ṣe é lágbára Ọlọ́run.
I'm so scared. I'm scared.
Èmi náà tún pè é, máa pè é, ṣó ti gbọ́ pẹ̀lú ọkọ mi. Ó dà, ó dàbọ̀. Ah, ah. Ó ń lé Dára kiri ojú oorun, ẹ máa gbà mí kẹ́. Ẹ Daddy Dára. Wọ́n lọ́n ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Má máa jẹun fojú sunkún ọmọ. Ọ̀tọ̀ nìkan tá à ń rán, ọ̀tọ̀ nìkan míì tó tún gbé dé. Ẹ irú kí leléyìí báyìí, ìwọ Ọlọ́run? Ẹ mélòó ni mo bí? Mélòó ni mo bí?
Ìyá dára sí mi.
Bàbá Dára.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, kí ni ó ṣẹlẹ̀? Èdè ń bi mí pé kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Dára náà ni. Ọ̀tọ̀ nìkan tá à ń rán pé ó ń jalè, ó ń fẹ́wọ́. Ìtòtúnṣe gbèdé ń sin òun lálàpọ̀ ń lé òun kiri ni. Nípa fẹ́ pa ọ̀tá òun, ẹ máa ṣàánú mi torí ọlẹ́, má máa jẹ́ fojú sunkún ọmọ.
Sórí problem tí mo ní pẹ̀lú ẹ̀, ó ní pé ó believe pé ẹkún ló máa ń solve problem. That is the only problem tí mo ní pẹ̀lú ẹ̀. Kó o dẹ̀ sun ẹkún láti èní the next 10 years, kò lè solve problem. Brain ni wọ́n fi ń solve problem, movement ni wọ́n fi ń solve problem. Kò ń ṣe iye ìgbà tí ẹ lè sunkún, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe lè sunkún tó. Ìyẹn mì pé èmi tẹ́mi ò ké yẹn sìn, èmi ò kó mi ò rò ó.
Ẹ̀dẹ̀ ń sọ bẹ́ẹ̀.
Ibi tí mò ń lọ sìn, kí ló mọ̀ tí mò ń lọ ṣe?
Ẹ̀dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni, abiyamọ ni mí, mélòó mo bí? Ẹ Daddy Dára, mélòó ni mo bí? Ẹ sọ fún mi. Ẹ wo nǹkan tí mi máa sọ fún yín ni pé ayé lọ́mọ yìí lọ o. Ayé ló lọ síbi tó lọ yẹ o. Kọ́ má rò kọ́ ọmọ wa ká mi mọ́lẹ̀, ṣàánú mi o.
Níbo ló mọ̀ tí mo lọ lánàá? Níbo ló mọ̀ tí mò ń lọ sìn?
Ó dáa, mo ti gbọ́, Ọlọ́run fún yín ṣe. Gbogbo bí tẹ fẹ́ lọ, Ọlọ́run fún yín ṣe.
Tó bá provoke mi, máa jókòó mi ní lọ níwẹ̀.
Ẹ má bínú.
Kí ló dé?
Ẹ ń sọ bẹ́ẹ̀.
Èmi mọ̀ pé gbogbo nǹkan máa wà resolved.
Àmín.
Ìyẹn sure tó dá mi lójú.
Kó yà wá ókè ní Daddy Dára o.
Má fún mi condition.
Ọ̀rọ̀ condition Ẹ má bínú, ẹ yẹ kó yé yín, mélòó mo bí?
Má fún mi condition. Mi ní lọ́wọ́ o.
Mélòó mo bí? Kó wà ókè ní tèmi. Ẹ lọ, Ọlọ́run fún yín ṣe o, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi o. Mélòó mo bí? Ẹyọ kan ṣoṣo yìí náà ni o. Ah! Ọlọ́run ṣàánú mi, ẹlẹ́dàá mi máa ṣàánú mi ẹ́.
Egungun lèmi ẹ̀dẹ́, òrìṣà lèmi ẹ̀yin dà, ẹ̀yin òróró tó yẹjú, ẹ̀yin àtẹnigbà tó yọ̀ dẹ̀dẹ̀, ẹ̀yin ní jọjọ àgbòkì mágbò níyì, bólógì ní yín bá gàjà, ojú rẹ̀ àtọ́lé, ojú rẹ̀ àtókò, ọ̀dẹ̀ǹgbẹ̀sì ní fòkùn kọ́lé, tó bá fi kọ́lé tó á tún fi gbágbé lóko. Adé ọmọ Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń lọ sógun kóyèkóyè, Ifá ló dẹbọ ní ṣíṣe, Ọ̀rúnmìlà lódò ògùn ní sísà. Iye owó wọn kì rámáráyé ní ọmọ àtàwọn kì rámátàrẹ ní kù. Ẹgbẹ́ra ńlẹ̀ kẹ́ẹ̀dìdé ó, abiyamọ kì í gbọ́kọ́ ọmọ má tàtí wéré tàtí wéré ló gbé kúlà kọ̀sùn lóbílẹ̀. Ẹ̀dìdé gbàgbà bá dóko làárọ̀ àgbẹ̀gbà tá a bá jí ni làárọ̀ ẹni. Mo fẹ́ kẹ́ ẹ tẹjú mọ́ bíbá yìí dáadáa, kẹ́ ẹ wò ó rí.
Ọ̀dọ̀ yín.
Àyín ní kẹ́ ẹ tẹjú mọ́ o. Níbi tẹ́ ẹ ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an sọ́mọ yín, ibi tẹ́ ẹ ti rí rèé o. Ó yá ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, bá a fọmọ lójú aríran.
Olúwa, Olúwa wa.
Are you blind?
Ah!
Ẹ gbà mí. Àbúrò burúkú. Ah, Jésù, Jésù, Deborah ṣe bí Jésù ṣe bí Jésù. Jesus loves you. God bless you.
Elizabeth.
Wálé. Ìwọ odidi ọmọ G.O. General Overseer. Wo nǹkan tó wọ̀.
Kí ló ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ tí Jésù Olùgbàlà ti kọ̀ sílẹ̀?
Àwọn ìrandíran ẹni Jésù àkọsílẹ̀.
Arábìnrin.
Sir.
O ti finá sórí òrùlé sùn. Ò ń gba káṣà. Gbogbo information ó wà lórí internet. Ẹ dẹ̀ tún lè follow mi lórí Instagram.
Kẹ́ tó ní ọkọ, ẹ gbàdúrà sí i, kẹ́ gbààwẹ̀ sí i. Ṣùgbọ́n ìrojú àti gbààwẹ̀ àtàdúrà ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ti máa ń forí gbé nǹkan tí ò yẹ kó gbé.
Praise the living God. Ẹ̀yin Olúwa lógo. As a bona fide child of grace, èmi ni kò tọ́ sí.
Gbogbo ẹnu rírun ẹ̀ sọ̀hún jàre.
No, I can't believe this. Ah, ah, ẹ dúró ná. Ká ní Deaconess Felicia wọ́n ṣe léṣe tó lọ kú tàbí nǹkan burúkú ṣẹlẹ̀ sí. Kí ni ẹ fẹ́ kí wọ́n máa sọ nípa church wa? Wọ́n ní àwa ìtọ́ àwa ní church yẹn tá a jẹ́ member church, gangsters ni wá.
Èmi ni mo wà qualified fún position yìí.
Ẹ̀yìn yín báyìí ni mo wà digbí.
Ẹ mú wine, ẹ mú wine, ẹ mú wine.
Hallelujah.
Where is that useless man? Where is that nuisance?
Mommy, where is this coming from? I don't understand. What do you mean?
You don't have to complain. You don't have to come to me to complain. It's written all over you. Look at you. Have you even eaten this morning?
Please, can you take me for my appointment? It's 45 minutes and I'm too tired to drive.
I don't like this kind of team. Can't you see that it's my team that is playing?
Your wife say make you carry her go hospital, you say you dey watch match.
Keep your greeting to yourself. What's good about the evening?
I think I will retire back to my bedroom.
You can retire to hellfire. I don't care.
I think you should come stay with us.
Why?
What do you mean by why? Look at the way you look. You look lean.
I'm not leaving my husband's house.
Why you dey stress this babe now? You know she's carrying your child.
So I had the scan today. You know, to see if it's a boy or a girl.
Yes.
So the doctor saw that it is a lizard and a gorilla fighting inside.
Fantastic.
Wait, wait, are you for real right now? So the work is more important than our baby, abi?
You cannot tell me who I can date or cannot date.
Èmi ni bàbá ẹ, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú that stupid, ignoramus and nonentity anymore.
Ṣé àwọn parents ẹ wà òkè ṣá? Ṣé wọ́n sinmi ni?
On a golden diet. Slow down. On a golden diet. Jaje. On a golden diet. Tell God on a golden diet. Ṣáná wọlé. On a golden diet.
Sandara tó ti wá fine sí gan-an. Inú mi tó wá dùn wípé ó wà single.
Shindara, wait, wait a minute.
He's a drug dealer.
I want you to leave my wife the hell alone.
Who is your wife?
Richard is one of the most eligible bachelor in America.
Is it God?
Ah, tó bá ṣe yẹn is God o. Òòṣà ni bọ̀bọ́ yẹn.
Why are you looking so dry? No jewelry, nothing. And what's the brand of this?
You guys just want to sell me to climb your social ladder. Do you even care about me? I will not marry Richard.
You have to watch what you eat. You don't want to get so big. You don't want to. I'm not saying you're big right now. Like,
how can you tell me that?
Cheers to the new love.
Woo!
Kí ni qualification ẹ? What makes you a man?
So I mean street qualification. The only qualification tí mo ní lórúkọ mi, èmi Razor Kò sí.
My dear.
Ṣé wàá okay? Yo, give me that shit.
Listen.
Hold on, man. You can see I'm drinking the goddamn wine, bro.
Leave my house now.
Two, three, tọ̀tẹ̀ mọ́lẹ̀ four, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left.
Who are you?
My name is Aki.
And why are you sitting down?
Oh, I'm very sorry. Forgive my manners. My name is Aki.
Bro, listen to me. Ẹ wò, ẹ má jẹ́ kó mọ ìbọn ọmọ yín lọ́wọ́ o. Ṣé wàá sí you be the real ọmọọba of Naija?
Where did you learn how to do this?
I was a member of Red Cross in Nigeria at some point.
I see.
Will you just shut up and let me do my job?
Dude, you're still here. Tell you what, if you can last a week here with Valerie, I give you 100.
You serious?
The power of money.
Get out of my sight!
But if na me, Baba, I go bust anybody.
Hey!
Hey!
Hi.
I was actually looking around for you.
I don't live here. I only work 3 times a week.
Well, with due respect, can you stop using your experience with your father to treat other people?
What the fuck did you say?
Well, that's actually not.
I said, what the fuck did you say?
Oho, kọjá òye mi o, kò má yé mi. Ó kọjá òye mi o, kò má yé mi. Tá bá sọ kò sọ́jà, abara alẹ́, abara alẹ́ o, abara alẹ́. Tá bá sọ kò sọ́jà, abara alẹ́, abara alẹ́ o, abara alẹ́. Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọ̀gárá, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá, ọlọ́ṣà, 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 ọ̀gárá, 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 ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá. Tẹ́ni máa ní mẹ́lẹ̀ ọ̀ṣọ́ yẹ máa rí ọ́. Ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá ọlọ́ṣà, ọ̀gárá